A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ dẹ̀ ń gbọ́ wa ní ìkànnì Otasansan TV lórí YouTube. Ọba mi Èdùmàrè, ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run yóò dájú lórí ayé wa o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún gbọ́, òun náà ni a tún ní ká sáré mú wá fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ wa, kẹ́yìn náà lè mọ bí ṣe ń lọ. Ní nǹkan bí alẹ́ àná ni àwọn agbébọn, àwọn bandit, àwọn gunmen tí ẹnìkan kan ò lè ṣàpèjúwe wọn pé bí wọ́n ṣe rí rèé. Ó ní wọ́n tún ṣe ìkọlù sí àwọn àátẹ̀lé ààrẹ Muhammadu Buhari tó bá ń lọ sí òde. Àwọn àtẹ̀lé ààrẹ Muhammadu Buhari yìí, ó ní wọ́n máa ń tẹ́lẹ̀ ṣáájú ààrẹ Muhammadu Buhari níbikíbi tí bá ń lọ. Àwọn ni wọ́n kọ́kọ́ lọ máa ń wo bí ibi tí ààrẹ Muhammadu Buhari, ibi tó bá ń lọ bó ṣe máa rí. A sì gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ó múra sílẹ̀ láti lọ ṣe ọdún iléyá ní ìlú rẹ̀ ní Daura ní ìpínlẹ̀ Katsina. So eléyìí ló mú kí àwọn àátẹ̀lé ààrẹ yẹn kí wọ́n ṣáájú ààrẹ Muhammadu Buhari pé káwọn sáré lọ wo bí ibẹ̀ ṣe rí kí ààrẹ Muhammadu Buhari kó tó dé sí ìpínlẹ̀ Katsina sílùú Daura. Ṣùgbọ́n ohun tó yanilẹ́nu tó sì bani lọ́kàn jẹ́, òun ni bí a ṣe gbọ́ wípé àwọn agbébọn yìí bí wọ́n ṣe dí àwọn àátẹ̀lé ààrẹ yìí, bí wọ́n ṣe dí wọn lọ́nà tí wọ́n sì ṣe wọ́n báṣubàṣu, wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn, wọ́n dàbọn bolẹ̀. Àwọn tíbí náà, àwọn náà yìnbọn tiwọn náà o, torí pé igun kan gun ni, egun kegun ni. Ṣùgbọ́n ọwọ́ àwọn agbébọn ọba ó mú méjì balẹ̀ nínú àwọn àtẹ̀lé ààrẹ Muhammadu Buhari yẹn. Àwọn méjì fara pa yánnayànna. A sì gbọ́ pé wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní àwọn ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Katsina. Ọba Èdùmàrè yóò máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa, yóò máa dáàbò rẹ̀ bò wá. Ìta tún gbọ́, òun náà ni a tún ní ká sọ fún yín yìí. Àfi kọ́ba Èdùmàrè kó jọ̀ọ́, kó dáàbò rẹ̀, kó fi ṣọ́ wa. Ọdún tá a fẹ́ ṣe yìí, kó jẹ́ ká ṣe ọdún ayọ̀, kó má jẹ́ ká ṣe ọdún ìbànújẹ́. Gbogbo ẹbí wa nílé lóko lódò lẹ́yìn odi ni ọba Èdùmàrè tó ní ìṣọ́ lọ́dọ̀ kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Ọlágbára o. Ètò ààbò ilẹ̀ yìí ó ti ń kọ́ tọmọdé tàgbà ló ti ń kọ́ lóminú báyìí. Kò síbi tó safe mọ́, kò síbi tí a lè rí pé èèyàn lè sùn tó lè fọwọ́ rọrí lórílẹ̀ Nàìjíríà. Àfi kí Ọlọ́run ọba Èdùmàrè kó dá sí wa lórílẹ̀‐èdè yìí o. Mọ́ṣáláṣí ò safe mọ́, mosque ò safe mọ́, àwọn aláàbò tá a tún lè pé a tún fẹ̀mí tẹ̀, àwọn gan ń bẹ lọ́ọ̀ ni o, torí pé apá wọn kò ká àwọn agbébọn, kò dá àwọn adàlúrú, àwọn ẹfẹ̀míṣòfò, kò apá agbára wọn kò ká agbára àwọn ẹ̀ṣọ́ aláàbò, kò ká wọn mọ́ o, kò ká wọn mọ́ o. Ẹ̀yin náà gbọ́, kò wá sí ojúmọ́ kan ká mọ́ gbọ́ pé àwọn agbébọn yìí, àwọn bandits yìí, àwọn adìámọ́ra yìí, pé wọ́n ṣọṣẹ́, pé wọ́n ṣiṣẹ́ láabi wọn. Kò sójúmọ́ kan tọ́ mọ́ táà ní gbọ́ròyìn tó jẹ mọ́ irú eléyìí. Àfi k'Ọlọ́run ọba Èdùmàrè kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Èyí tá a gbọ́, òun náà la ní ká sọ fún yín yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa ní ìkànnì yìí, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ má bá ní like àwọn fídíò wa bẹ́ẹ̀ bá ṣe ń wò, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, kẹ́ ẹ̀ dẹ̀ má bá ní share rẹ̀ sórí àwọn social media handle yín bíi Facebook, bíi Twitter, bíi Instagram, bíi WhatsApp, bíi YouTube yìí gan. Ẹ bá ní share rẹ̀, Twitter, bá ní share rẹ̀ sí orí ẹ, kẹ́ ẹ̀ dẹ̀ má bá ní like ẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ má bá ní comment ká lè mọ èrò tiyín lórí àwọn ìròyìn tí à ń mú wá. Ẹ ṣé o. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, Otasansan, olóòtú ìkànnì Otasansan TV lórí YouTube àti Facebook. Ẹ ṣé o,